Okay. This is courtesy Faculty of Environmental Sciences, University of Lagos, Professor Samuel Olaniyi Okedele. We appreciate you. We say happy birthday to you. We say happy retirement to you. We pray that the Lord keep you strong. The Lord God Almighty will keep strengthening you. As you have retired, you will not be tired. The Lord will multiply your grace, multiply your strength. In your old age, you bear fruits in Jesus' name. Hearty congratulations. This is from Professor Adebamowo, from Professor Toyo Ogundipe, Vice Chancellor, University of Lagos. We say thank you for this opportunity as well, and this is in celebration of you. Bàbá mo wá ṣọpẹ́ oore. Bàbá mo wá dúpẹ́ oore. Bàbá mo wá ṣọpẹ́ oore. Bàbá mo wá dúpẹ́ oore. Thank you is all I have to say. Thank you for victories ahead. Thank you, the blood has paid the price. Thank you, Lord God, yes. I searched through the scriptures. I found who I am. I am what you say I am. I am blessed, yes I am. I'm seated in heavenly realms, far above principalities. Gentiles come to my light, kings to the radiance of my glory. Baba, mo ṣọpẹ́,
Ọpẹ́ oore.
mo dúpẹ́ o,
Bàbá wá.
dúpẹ́ oore.
Dúpẹ́ oore.
Bàbá ẹ̀.
Bàbá wá.
Thank you, Lord.
Ṣọpẹ́ oore.
Thank you, Jesus.
Bàbá wá.
Take all the glory.
Dúpẹ́ oore.
Ó ṣe ibú ọrẹ o. Ológo pípé, ológo dídán, ológo mímọ́ o. Mo wá dúpẹ́, mo wá dúpẹ́, mo wá dúpẹ́. Oore bàbá. Mo ṣọpẹ́, mo júbà.
Oore.
Gbogbo ògo ló yẹ ọ́.
Bàbá wá.
Gbogbo ọpẹ́ ló yẹ ọ́.
Dúpẹ́ oore.
Only you deserve the glory.
Bàbá wá.
No one but you.
Ṣọpẹ́ oore.
My keeper, sustainer, my strength, my shield. One more time, Bàbá mo wá.
Wá.
Mo dúpẹ́, mo júbà.
Ṣọpẹ́ oore.
Ìwọ ló gbé mi ró, ìwọ ló pa mí mọ́, ìwọ ló ṣẹ́gun fún mi o. Professor Òkèdélé, àtòrí yín dúpẹ́, àtòrí yín dúpẹ́ pẹ́ òkun. Ṣé bọ́lọ́run ló máa yín ṣe dòní o? Ọlọ́run tó pa yín mọ́. Ọdún kìíní, kejì, kẹta dé 70 years. Even you is retiring today. Oh, Lord, we give you all the praise for him.
For the goodness you've done in his life. Bàbá o.
Bàbá mo wá.
Ó ṣé Jésù.
Oore.
Ẹ fi ẹ̀sà panupọ̀ a sọ wípé o. Adébàmọ́ wọn wọ́n dúpẹ́ torí yín.
Dúpẹ́ o.
Tóyìn Ògúndípẹ̀ wọ́n kọrin ọpẹ́ nítorí ti yín.
Bàbá mo
Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé,
oore.
ó ṣé ooo. Dúdú dúpẹ́ ooo. Látinú oyún títí dọmọ ọwọ́ o. Ìgbà táwa lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà yín pé ikú ò pa yín. Ẹranko délé olódì àwọn tí yóò fẹ́ wáyé rárá. Bàbá ṣọ́yìn, oore rẹ̀ yìí ò lákàwé. Láti rákòrò títí dọmọ ìrìnsẹ̀ ó ṣọ́yìn o. Títí ẹ fi wá dàgbàlagbà. Ìgbà tí ó rọ iṣẹ́ oore rẹ̀ lórí yìí, àwa sọ pé ó ga ò púpọ̀. Ìgbà tí mo rò.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá.
Ó ṣeun Jésù.
Ìgbà tí a rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀.
Ah, ìgbà tí mo rò ó, àánú rẹ̀ lórí mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Ó dá bàbá wa sí, ó ṣé àdúpẹ́ lórí wa, lórí wọn. A rí pé ó ga, a rí pé ó ga, a rí pé ó ga púpọ̀. Ìgbà tí mo rò sẹ́, Jésù Olùpamọ́.
Ìgbà tí a rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá.
Ó ṣeun Jésù.
Ìgbà tí a rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé wa.
Ẹ máa jó.
A rí pé ó ga, a rí pé ó ga, a rí pé ó ga púpọ̀.
Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá bàbá mi. Ah, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá o bàbá òwe. Mo gbé ọ̀gá o.
Gbé ọ̀gá, mo gbé ọ̀gá,
Jésù mi o.
Ọ̀gá bàbá mi.
Àtàbàtúbú Elédùmarè ọba pípé.
Ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá o bàbá òwe.
Sọ pé ìyìn rẹ̀ yé.
Rẹ̀ Lẹ́nu mi.
Lórí mi láyé mi. Láyé mi lọ́kàn mi o.
Láyé mi.
Láyé mi lọ́kàn mi o. Títí láéláé.
Títí ayé ayé ni. Mo gbé ọ̀gá o bàbá òwe.
Mo gbé ọ̀gá o.
Mo gbé ọ̀gá.
Olórí ayé. Àtọ́bàjáyé o.
Gbé ọ̀gá bàbá òwe.
Àtàbàtúbú Elédùmarè ọba pípé. Kò sẹ́ni tó dàbí rẹ̀ o. Mo gbé ọ̀gá ẹ̀.
Gbé ọ̀gá o bàbá
Yé! Ìyìn rẹ̀ o.
Rẹ̀ lẹ́nu mi.
Láyé mi.
Láyé mi.
Lórí Prọfẹ̀sọ̀ Òkèdélé. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Ẹ o.
Mo gbé ọ̀gá o bàbá òwe.
Bàbá o, bàbá o, bàbá o, bàbá o.
Bàbá o bàbá o bàbá o bàbá.
Happy birthday to you. Happy birthday to you. Okedele. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Ẹgbọ́n sókè kẹ́ wípé.
Happy birthday to you.
Professor Samuel Okedele.
Happy birthday to you.
Ọláníyì. Akínyìn Adúpẹ́.
Happy birthday. Happy birthday.
Ẹ o.
Happy birthday to you.
A tún máa gbọ́. Happy retirement to you. Hey, oh, happy retirement, hey, to you. Ah, happy retirement. God bless you. Happy retirement to you. Happy birthday.
Happy birthday to you.
70 years. Adúpẹ́.
Happy birthday to you.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Happy birthday.
Hey, Oh.
Happy birthday. Happy birthday.
Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀n rẹ̀ bàbá gbọ́ pẹ́. Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀n rẹ̀ bàbá gbọ́ pẹ́ àwa torí ẹni bá àròjinlẹ̀ ló lè mọ̀ pé dá wa yóò gbé ọ̀gá o Olúwa. Òkèdélé ó ràròjinlẹ̀ ó ti mọ̀ pẹ́ dá láṣẹ wá gbé ọ̀gá o Olúwa. Tóyìn Ògúndípẹ̀ wọ́n ti wá ràròjinlẹ̀ wọ́n dẹ̀ mọ̀ pẹ́ dá àwọn wá wá gbé ọ̀gá o Olúwa. Adébàwò wọ́n ti wá ràròjinlẹ̀ a sì mọ̀ pẹ́ dá àwa yóò gbé ọ̀gá o Olúwa. Appreciate, appreciation. Olúwa o.
Mo dúpẹ́ oníbùwọ̀ rẹ̀ bàbá gbọ́ pẹ́ mi.
Ìgbà tí mo rò ó, tó tó bí àárò arákan gúdù ọkùnrin ogun, aṣíwájú ogun lálọ́, akẹ́yìn ogun lábọ̀. Ọ̀rọ̀ gbénú àwọn ènìyàn fọhùn, ológo pípé, ológo mímọ́, ológo dídán, ológo ńlá, ológo ràbàǹdẹ̀ tó kárí ayé. Òkìkí kí mọ́ rẹ̀ lẹ́yìn, kí mọ́ rẹ̀ láyà, kí mọ́ rẹ̀ lọ́kàn o. Tí mo ronú o, tí mo wo ṣe bàbá, oore rẹ̀ tí pọ̀ tó lórí mi, lórí ọmọ, lórí ẹbí. Ibi tí mo lára tí mo lẹ́nìyàn dé o, mo fògo fún bàbá. Ó yá, ayérayé, ayérayé.
Ayérayé.
Ó ṣe rí kí n jó. Ah, ṣínà kọlù. Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára. Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára. Mo yìn ọ́ o, Jésù. Olùgbàlà gbogbo ayé, ìwọ lọ́pẹ́ yẹ. Ayérayé làpáta tí mo gbójúlé o.
Ayérayé làpáta tí mo gbójúlé.
Ayérayé làpáta tí a gbójúlé o.
Ayérayé làpáta tí mo gbójúlé.
Ó ṣé o Jésù, ìwọ ló ní ògo.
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 Bóyá títí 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 ayé mi lèmi ó máa yan.
Títí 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 ayé mi lèmi ó máa yìn
Títí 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 ayé mi tí mo yóò máa yan.
Títí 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 ayé mi èmi ó máa
Títí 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 ayé mi àwa yóò máa yan.
Títí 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 ayé mi èmi ó
Títí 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 ayé mi òkèdélé yóò máa yan.
Títí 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 ayé mi èmi ó máa yìn ọ́.
Títí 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 ayé mi lèmi ó máa yan.
Títí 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 ayé mi èmi ó máa yìn ọ́.
Títí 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 ayé mi lèmi ó máa yan.
Títí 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 ayé mi èmi ó máa yìn ọ́.
Kí la fi sàn jà wọ́n tí kú ti pa? Ó ṣe. Kí la fi sàn jà wọ́n tí kú ti pa? Orin ìyìn àtọpẹ́ ló yẹ ọ́. Ìwọ lámọ̀ tó yọ wá nínú ewu. Hallelujah, ògo ni fún hallelujah.
Hallelujah, ògo ni fún Bàbá, àfijọ́ ìlú yìí Ọlọ́run wa, alààyè ni ó yìn ọ́ bó ti yẹ. Hallelujah, ògo
Be. Ah, that's what my song will be. Hallelujah.
Hallelujah.
Raise your hands up.
That's what my song will be.
Wherever you're watching us from, He's worthy. He's holy. Hey.
That's what my song
Sing and say, Hallelujah.
Hallelujah.
King of glory.
That's what my song will be.
Ancient of days.
Song will be.
Nobody like you, Lord. One more time, say, one more time. Hallelujah.
Hallelujah. That's what my song will be.
Put your hands up. Put your hands up. Put your hands up. Put your hands up.
Song will be. That's what my song will
Onye nwe anyị ezite ndị mmụọ ozi ya, ọ na-apụta ọnọdụ na-emetụ ya n'obi. Soso mama mimi ere eze, ah, eze, eze na-adị ndụ, eze, eze, eze. Onye nwe anyị ezite ndị mmụọ ozi ya, ọ na-apụta ọnọdụ na-emetụ ya n'obi. Raise your praise, raise your voice, oh say, eze, come on.
Eze, eze na
Chioma me, Chioma.
Chioma me, Chioma.
Onye na-enye ndule, amama amasị amasị, anara ekele, nara otuto, osisi na-eche ndụ, odogwu n'agha. Onye na-eme mma. Hey, as I praise, I see angels descending, bearing gifts in their hands, blessing you wherever you are tonight. Ikanabashanadadaba. Onye na-agwọ ọrịa, onye na-agwọ ọrịa, onye na-agwọ ọrịa, onye na-agwọ ọrịa, onye na-eme mma, na-eme mma, na-eme mma, na-eme mma, na-eme mma, na-eme mma. Chioma me, Chioma me.
Chioma me, Chioma.
Hey, dance, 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 dance. Hey. Chioma me, Chioma me.
Chioma me, Chioma.
Onye na-agwọ ọrịa Chioma.
Chioma me, Chioma.
Onye na-enye ndụ Chioma.
Chioma me, Chioma.
Onye na-eme mma Chioma.
Chioma me, Chioma.
Cha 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 Chioma Chioma. Hey, cha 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 cha. Hey, cha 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 cha. Cha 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 cha. Omemma nara ekele dị mma. Omemma nara ekele. Omemma nara ekele dị mma. Omemma nara ekele. Oh.
Omemma nara ekele dị mma.
Hey.
Omemma nara ekele. Omemma nara ekele dị mma.
Omemma nara ekele. Omemma nara ekele dị mma. Oh, omemma, omemma nara ekele dị mma. Omemma biko nara ekele lelelele.
Omemma nara ekele dị mma.
Che, che, che.
Omemma nara ekele. Omemma nara ekele dị mma. Omemma nara ekele.
Oh yeah, come and see what the Lord has done for me. He has taken away my sorrows, now I am free. I got me hallelujah, bro.
Aga m eburu hallelujah eburu.
I'm a hallelujah, para.
Aga m abara hallelujah.
Oh yeah, because of Jesus, because of Jesus.
Because of Jesus, Parade.
every day now. W W W da da da.
Only blessings now you know the receive.
Ah, hey,
God the youngest and mercies always dey follow.
Aye, aye, Professor Òkèdélé Ọláníyì Samuel, Olúwa tó bá ẹ̀jẹ̀ tó dá ẹ sí dandan òní láyé kọrin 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 yíké ó ṣètò dojú àdúrà tí yóò. Ṣèwọ ló ní kí màmá jáwé. Ṣèwọ ló ní kí màmá wégbò kò ṣètò dojú àdúrà tì mí. Ó yá, ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò. Ọmọ ọlọ́pàá ẹ̀dá. Ẹ̀jẹ̀ ń jó, ẹ̀jẹ̀ ń jó. Professor Ògèdè ẹ máa dá kọjọ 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 kọjọ. Ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò. Ẹni Jésù ṣeun ayọ̀ fún, ẹ̀jẹ̀ òjò kí n gbọ́ ẹ.
Ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò. Ẹni Jésù ṣe ayọ̀ fún, ẹ̀jẹ̀ òjò.
Ṣé mo lè sáré ségùn? Mo lè sáré ségùn. Hey! Leblanu nọwẹ òótọ́ Jehova ṣe.
Ẹ̀wẹ̀ mi yẹ̀ lédè kíkó bá.
Wo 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 wo, ijó ègùn lélẹ̀, ijó ègùn lélẹ̀, ijó ègùn lélẹ̀. Wo wo zobi, wo wo zobi. Leblanu nọwẹ òótọ́ Jehova ṣe o.
Ẹ̀wẹ̀ mi yẹ̀ lédè kíkó bá.
Ní gbogbo ní wàá ṣe òótọ́.
Kíkó ire.
Mi gbogbo ní wàá ṣe òótọ́.
Kíkó ire.
Mẹ̀dá iná mèlè po.
Wẹ̀mí ilẹ̀ tó pẹ́ dúnà.
Mẹ̀dá iná mèlè po.
Wẹ̀mí ilẹ̀ tó pẹ́ dúnà.
Mina pàkíkó náà tó kò hallelujah. Jẹ́ lọ́wọ́ ẹ lókè jọ. Ah, Mina pàkíkó náà tó kò hallelujah. One more time. Say, mina pàkíkó náà tó kò hallelujah. Say, yẹ̀wẹ̀ mi yẹ̀ lédè.
Kíkó
By popular demand. Bàbá mo wá ṣọpẹ́ oore. Bàbá mo wá dúpẹ́ oore. Bàbá o,
Mo wá
Jésù,
ṣọpẹ́ oore.
olùpamọ́ ènìyàn,
Bàbá mo wá
olùdásí ènìyàn.
dúpẹ́ oore.
Ṣé bàbá mo wá o.
Bàbá mo wá
Torí náà mo ṣe wà níbí, torí náà mo ṣe wà. Mo mọ́pẹ́ wá, mo mú jójó, mo dúpẹ́ o. Dúpẹ́ ọrẹ o. Sẹ́yìn, bàbá mo wá, mo wá.
Bàbá mo wá
King of glory,
oore.
Rose of Sharon, we give you praise.
Dúpẹ́
Take all the glory.
Bàbá mo wá
Take me home.
ṣọpẹ́ oore.
Bàbá o.
Professor Okedele. One more time, Baba mo wá, Baba mo wá.
Bàbá mo wá.
Ṣọpẹ́.
Ṣọpẹ́ oore.
Bàbá.
Bàbá mo wá. Dúpẹ́ oore.
Thank you, Jesus.
Thank you, Jesus.
We give you glory, Jesus.
Hallelujah.
Let our praise rise to you like sweet smelling savour. Thank you, Abba Father. Glory to your name, Jesus. For in Jesus' mighty name we have given praise.
Amen.
Happy birthday again, Professor Samuel Olaniyi. On behalf of Timo and the team, we say congratulations to you. Thank you.